Àwọn ò ní ìbọn, wọ́n ní ń tó jùbọn lọ. Àwọn ò ní ìbọn, wọ́n ní ń tó jùbọn lọ. Àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn atanilára wáíwáí. Àwọn ò ní ìbọn, wọ́n ní ń tó jùbọn lọ. Wọ́n láwọn ò ní ìbọn, wọn ò ní ọ̀pá tí wọ́n fi ṣe tàtàtà fún terrorist tó ń pa ìyá àtàwọn bàbá àtàwọn brother and sisters wa, tó ń jẹ́ àwọn èèyàn wa gbé nílẹ̀ káàárọ̀ àjíire ní ilẹ̀ Yorùbá land. Wọ́n láwọn ò ní ọ̀pá, wọn ò ní ìbọn, ṣùgbọ́n wọ́n ní ohun tó ju ọ̀pá ìbọn lọ. Ní ìgbà tẹ́ ti wá ní nǹkan tó ju ìbọn lọ, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé Federal Government of Nigeria ní pé kí àwọn ọmọ Nàìjíríà ká farabalẹ̀, kí terrorist máa pa wá ní o, a ò gbúdọ̀ ṣe tàtàtà wọn. Táwọn bá tàtàtà wa, tó bá rán wa ń bọ̀, àwọn ò gbúdọ̀ retaliate. Ìgbà tẹ́yìn ti wá ní nǹkan tí kò kì í ṣe ọ̀pá, tó jẹ́ ẹ̀ka agbára táwa lè lò, tí gbogbo àdé jọra wọn, ẹ́ ṣó ti yé yín ibi tí mò ń sọ lọ yẹn? Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ ẹ̀ bọ́ síta kẹ́ ẹ lo kinní yẹn, kẹ́ ẹ fi protect ilẹ̀ bàbá yín àti àwọn èèyàn yín, if truly you genuinely love your Yoruba land, Yoruba race, Yoruba tribe and Yoruba people? Ó ti kọjá ọ̀rọ̀ orin. Àwọn ò ní bọ́n, wọn ní tọ́jú mọ́ lọ, ṣùgbọ́n ẹ̀ lò ó. Àwọn ò ní bọ́n, wọn ní tọ́jú bọ́ lọ. Ohun tójú bọ́ lọ yẹn, òun lẹ ní tẹ́gbẹ́ pamọ́ sílé, tí wọ́n ń bá ìyá sùn, tí wọ́n ń gbé bàbá wọgbó. Àìmọye ọba náà ti górí ẹ̀ lọ. Kí ló dé tá ò lóhun nǹkan tó jù mọ́ lọ? Ẹ wá wo fídíò.
Odidi ọba aláyé mi ò rí àgbà Yorùbá àkọ́kọ́ issue statement tó condemn. Wọ́n á wò pé ṣé ẹ̀mú wọn fi mú adé lẹ́gbàá yìí? Ṣé Fúlàní ti fẹ́ wọlé bí Ìlọrin? Mo ṣe wá issue statement. Èyí tó wọ́n sí pé state tí mo ti wá, Ondo State. What is the state of one father from the terrorists? Mo dẹ̀ ti kọ lẹ́tà, mo ti issue statement. Ẹ jẹ́ ká jọ collaborate bí òun lè wọ́n tún kí ní ìlà ìgbàṣẹ lọ́wọ́ yín. Wọ́n àdá mi lóhùn. Olórí burúkú kan. Àwọn àmì ìlànà àkọ́mẹ́ ìpàdé ayé ẹ̀ máa gbàgbé màrí. Ọba ara ẹ̀ níṣẹ́ owó òfin tọmọ jẹ́. Ṣẹ̀dá àwọn abẹ́ abẹ́ ní sílẹ̀ ìgbà fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á collaborate pẹ̀lú ìjọba àti afẹ́ gba security lọ́wọ́ yín. Ẹ jẹ́ á flush àwọn olórí burúkú ìkó nílẹ̀ Yorùbá. Yorùbá sì wà níbi tí Yorùbá wà. Ìwà àwọn bá kọrin pé àwa ò ní mọ̀, a ní òótọ́ jù wọ́n lọ. Àwa ò ní mọ̀, a ní àyè bá ṣàṣe, ẹ̀jẹ̀ kájà lọ́rẹ́. Àwa ò ní mọ̀, a lóhun tó jù wọ́n lọ. Wọ́n wò ó pẹ̀tẹ́lẹ̀, wọ́n máa pàtà ń palà bálàbà bálàbà. Ọmọ ìtẹ́lẹ̀ wọ́n máa palà bálàbà, wọ́n á sọ̀rọ̀ 50,000. Ní jẹ́ 50,000 lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì Gani Adams. Yóò jẹ́ pé kẹ́hìn ṣe lọ recruit 50,000 soldiers. Ìjẹ́ 50,000 ó ṣe fẹ́ lọ wá nìyẹn, ó wà nílẹ̀. Ó kéré jù, more than 3 million soldiers wà nílẹ̀.
Fẹ́ o, Ìbà Ganiyu Ige Adams, fídíò yìí ló tẹ̀ mí lọ́wọ́. Òun ni mo ní pé kémi náà bá wọn ganu sí pé àká lè bá yín gbé e kó lọ káàkiri káàkiri káwọn èèyàn rí dáadáa. Mi ò bá tìjà wá o. I come in peace, for peace and with peace. Ẹ ṣé sà. Ẹ ní àìmọye lẹ́tà lẹ ti kọ́kọ́kọ́ sí àwọn governors àti àwọn traditional rulers nílẹ̀ Yorùbá, South West, títí di èní títí dìgbà tẹ́ ṣe fídíò yìí. Wọ́n ní kò sí kankan tó padà fún yín ní reply. Ẹ̀yin fúnra lára yín lẹ sọ o, kì í ṣe àwọn èèyàn o. Kò dẹ́ ṣe ìgbà àkọ́kọ́ tẹ máa sọ tí mo ti ń gbọ́rọ̀ yẹn lẹ́nu yín sí. Is more than 3 going to 4 years. Kí ló dé? Gbogbo lẹ́tà tẹ́ kọ yẹn títí tí mo rántí ìgbà tẹ́ ṣe security summit ní last year, ah, ó pọ̀ lóòótọ́. Gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, Ọkọ̀yà, OPC, gbogbo wọn ṣàkún wọn, biggest hall ó ṣàkún. Mo rí táwọn boys yín tí wọ́n ń ṣe tán ní ẹ wá wò ó pọ̀ o, àwọn ọmọ ogun wà nílẹ̀. Gbogbo kinní yẹn làwọn governor yẹn rí o, South West governor. Gbogbo fídíò yẹn ni àwọn traditional rulers tí wọ́n rí, tí wọ́n gbọ́ gbogbo nǹkan tẹ̀sán bẹ̀ wípé ẹ ready láti dáàbò bo ilẹ̀ Yorùbá, kìkìdá kí wọ́n kàn jẹ́ òun kán dẹ̀ tì yín lẹ́yìn pé wọ́n fún yín ní agbára, ó yá, ẹ lọ secure ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n títí di bẹ́ẹ̀ ṣe ṣe fídíò, ẹ gbọ́ pa, ẹ gbọ́ po, ẹ gbọ́ nànà, àti governors o àti traditional rulers, àwọn ọba wa o, kò sí kankan tó dá sí yín tán pé yín. Ah, ẹ wá mọ nǹkan tẹ́mi wá fẹ́ sọ. Kò dẹ̀ wá ṣègbòho ló ṣe o, ẹ̀yin èèyàn mi, àbí mo parọ́ ni? Ṣé Ìgbòho ló lọ bá àwọn governor pé kí wọ́n má pe Ìbà Gani? No, láíláí. Ẹ mọ̀ pé tí Ìgbòho gan bá ń gbẹ̀yẹn tó ń sáré tiẹ̀ kiri, Ìgbòho màkọ́ ló control àwọn gbogbo ọba. Ṣé Ìgbòho lè control anybody ńlẹ̀ Yorùbá ni? Láíláí. Ẹ̀yin náà mọ̀, kì í ṣègbòho ló sọ fáwọn gómìnà àtàwọn lọ́balọ́ba pé kí wọ́n má dá yín lóhùn, kọ́ má jẹ́ yín ní òò. Ìyẹn nìyẹn. Ẹ tún wá tẹ̀síwájú, ẹ ní àwọn ọmọ ogun bíi 2 million àbí 3. Ẹ jẹ́ kẹ́mi bá yín round ẹ̀ up, 5 million ọmọ ogun warrior yìí, warrior ẹ rárá rárá, kò ń ṣe warrior yìí, warrior ha, warrior, warriors. Àwọn ọmọ ogun ilé wọn ṣe ọmọ ogun yìí, ọmọ ogun ha. Ẹlẹ́ni ká bá yín round ẹ̀ up, 5 million ọmọ ogun. A dẹ̀ ti rí àìmọye ìgbà tẹ́ ti ṣe security summit, tẹ́ display wọn kí gbogbo wa lè rí, àwa náà ti rí. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé kì í ṣe Ìgbòho ló kọ̀ sí ẹ. Tí àwọn governors wọ́n rí gbogbo fídíò yẹn, táwọn lọ́balọ́ba dẹ̀ rí gbogbo fídíò sì tán dẹ̀ gbọ́ gbogbo àlàyé yín síbẹ̀, tí gbogbo wọn yẹn tí wọn ò gbé security yẹn fún yín, kì í ṣe jó Ìgbòho. Ṣé mo wípé tipẹ́tipẹ́ ẹ̀yin ti ń gba contract yẹn sẹ́yìn sẹ́yìn? Akọ̀dẹ̀ sọ fún yín ni wípé ìgbà ló nígbà lò, ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ̀. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá báyìí òun ló nílé ayé. Àsìkò ṣá ní gbogbo nǹkan, ẹ rọra. Ìgbà ṣá ní gbogbo nǹkan, ẹ rọra. Àsìkò ní ọba mẹ́wàá ní ìgbà mẹ́wàá nílé ayé tá a wà yìí sẹ́. Ẹni tí wọ́n bá yan òun ló lórí, ẹni tó wù wá o ló fi jọba. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ni Ìbà Ganiyu Ige Adams. Ẹ ti gba, ẹ mọ contract tẹ gbà ní ìgbà ayé Jonathan ni billions. Lẹ́yìn ìyẹn, àìmọye contract náà ló tún fọ́lẹ̀ látọ̀dọ̀ bàbá àti gbogbo wọn pápá. Ṣé wá rí ibi tá a bá dé tí àwọn lọ́balọ́ba àti àwọn gómìnà bá tún ní ẹ tún jẹ́ ká tún ṣe tẹlòmíì náà, ẹ jọ ṣé nǹkan tó bá dé wọn àbẹ̀ ṣé ènìyàn kan jẹ́ kílẹ̀ fẹ́ bẹ́ẹ̀ tàṣẹ wípé àwọn ọmọ ogun, àwọn akíkanjú ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, a ní wọn lógúnlógún, a ní wọn lọ́gbọ̀lọ́gbọ̀, kì í ṣe ẹ̀dọ̀ ẹ̀yin nìkan. Àbámọ́ tí ẹ mọ̀ wípé Ìgbòho lẹ́ ń bá sọ̀rọ̀, tí ò bá ṣe wípé ẹ wá ní ẹ ẹ̀yin tẹ lọ́mọ ogun 5 million kábàáyín round ẹ̀ up, ẹ wá ní ẹ wọn ò pè yín, ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ ń gbé security fún Ìgbòho, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé kó lọ recruit 50,000 warriors. Ibà ṣe ti wá rí pé Ìgbòho is not the architect of gbogbo bó ṣe ignore yín, tán jẹjọ́ yín, tán mẹ́yìn yín, tán tẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wípé wọ́n gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ láti yẹ bíi 3 years. Oh. Àwọn gómìnà àti lọ́balọ́ba ẹ̀yà àti president, wọ́n mọ̀ wípé ẹ̀yin ní more than million, àìmọye millions warrior. Ọmọkùnrin tẹ̀dẹ̀ sọ Ìgbòho, ìjọba àti àtàwọn traditional rulers wá sọ wípé kó lọ recruit 50. Wọ́n rí ẹ̀yin tẹ́ ẹ ní millions ńlẹ̀, wọ́n ní kó lọ recruit 50, tó já sí wípé nǹkan kan wà ń bẹ̀ yẹn tó miss. Ìyẹn ló yẹ kẹ́ tákù. Mi ò rò pé àwọn governor trust yín mọ́. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Àbí ẹ̀yin èèyàn mi, kí lẹ ní mo sọ? Ṣé mo pé mo ti sọ pé mi ò bá ti jà wá, àlàyé ọ̀rọ̀ là ń ṣe. Ó dẹ̀ pé trust ti sọnù ń bẹ̀ yẹn. Mi ò rò pé àwọn South West governor trust yín mọ́.
Mi ì dẹ̀rọ wípé àwọn traditional rulers wa, àwọn ọba wa, mi ì rò pọ́n trust yín mọ́ pẹ̀lú 5 million warrior tán àbádọ́n ẹ̀, tán sọ̀pàkọ́ lù, tán sọ̀pàkọ́ báyìí, tán kẹ̀yìn sí, tán wá ní kí ẹnìkan wá lọ wá 50,000 wá. Trust ló sọnù ńbẹ̀ yẹn. A jẹ́ wípé wọ́n trust ẹni tí ò ní 5 million yẹn, tán ṣe ní kó lọ wá 50 iye ìwọ̀nba èyí tó fẹ́ òun nìyẹn. Ha, ilé ayé, trust ló sọnù ńbẹ̀ yẹn o. Ẹ lọ ṣiṣẹ́ àárín yẹn, ẹ má fi kanra ìtàmájẹ́ Ìgbòho. Ìgbòho ń rìnrìn àjò tiẹ̀ ní bí ó ti yàn wálé ayé. Ibà mo màdé ń tẹnu mọ́ kínní yìí. Ẹ má má ṣe mistake, ẹ má má dà lù, ẹ má má dà á papọ̀. Ọmọ òun máa gbúdọ̀ dàpọ̀ ní wọ́ọ̀dù lórí matter yìí. Ẹ má má ṣe bẹ́ẹ̀ ni wípé ìgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ leléyìí o, ọ̀rọ̀ Yorùbá land security ó là ń sọ yìí o. Ẹ wá tẹ̀síwájú ní orin yín wípé ẹ̀yin ò ní ìbọn, ẹ ní nǹkan tó jù bọ̀ lọ. Kí ló dé tó bá jẹ́ pé genuinely love Yorùbá race, Yorùbá tribe, Yorùbá tribe, Yorùbá people and Yorùbá land? Ṣèbí kẹ má tàtàtà àwọn terrorist òun ní nǹkan tẹ ní ìjọba wọn lè mú yín sí. Ìgbà tọ́lọ̀ tí wá ṣe tẹ mọ̀ pé ní nǹkan tí ó ju kẹ tàtàtà lọ, kí ló dé tẹ́ ẹ̀ lò ó? As Ààrẹ Ọ̀nà Kakanfò àti ìkan lára àwọn leader OPC tẹ́jẹ́, wọ́n máa gba Kwara mọ́ yín lọ́wọ́. Àwọn ọmọ yín máa lẹ́kọ́ síta ní Kwara tẹni kan máa bú everybody kiri. Àwọn lè ṣe, àwọn lè mọ̀. Tí Ìgbòho bá ti sọ̀rọ̀ wípé òun fẹ́ wá, àbó òun fẹ́ ṣe nǹkan kan ṣẹlẹ̀ níbi kan pé òun fẹ́ wá, ìgbà yẹn lẹ́ máa ti àwọn boys yín síta títí títí tí tán fi gba Ìfẹ́lódùn, tán fi gba gbogbo Kwara. Àtẹ̀yìn àtọmọ yín, ẹ̀ máa rí nǹkan kan ṣe. Nǹkan tẹ ẹni tó jù bọ́ lọ, ẹ̀ máa lò. Èkìtì, tán fi gba Èkìtì, tán fi ń dó àwọn ìyá oníyàá, tán fi bá wọn sùn, tán tún demand fún virgin. Ẹ máa gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́ ni? Ẹ ní nǹkan tó jù bọ́ lọ, ẹ̀ẹ́dẹ̀ ló. Ondo State tẹ́tí wá wá tẹjọ́ ọmọ ibẹ̀ gangan gangan bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ni, wọ́n á jí wọn gbé lọ́la. Àkúrẹ́ báyìí ó ti di rádaràda. Àkókò gbàgbé ẹ̀. Àkókò yẹn gan lẹ́dẹ̀ ti wá, ẹ̀dẹ̀ ní nǹkan tó jù bọ́n lọ, ẹ̀ẹ́dẹ̀ lè fi protect wọn ní Àkókò. Ṣé kò fẹ́ máa jọ wípé bóyá gbogbo lẹ́tà àti everything tẹ́ ẹ̀ ṣe, bí mo ṣe ń sọ pé ó fẹ́ dẹ́ máa jọ irọ́ pé ẹ̀ ní nǹkan kan, a jẹ́ pé nǹkan táwọn governor náà rí nìyẹn pé irọ́ ni. Ẹ kò sí nǹkan kan bẹ̀ yẹn, kò sí nǹkan kan. Trust ti sọnù bẹ̀ yẹn. Àwa fẹ́ fi àsìkò yìí, gbogbo ọmọ ọkọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo ọmọ Yorùbá ni wọ́n rán mi sí yín. Wọ́n ní ká fi Ìgbòho kọ yín lọ́rùn, Ìbà Ganiyu Ige Adams. Wọ́n ní ká sọ fún yín pé ẹ̀fọ́ kì í lẹ́fọ́ láwo. Wọ́n ní kí n sọ fún yín wípé bẹ́ẹ̀ ṣe jẹ́ ojúlówó ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni Ìgbòho ọmọ Adéyẹmọ jẹ́ ìkan lára àwọn ojúlówó ọmọ Yorùbá. Is a prince. Kò dí yín lọ́wọ́, kò dá sí yín. Ẹ̀yin náà ẹ má dí lọ́wọ́. Tẹ́ ẹ bá rò wípé ẹ fẹ́ sọ̀rọ̀ yìí dìjà, kẹsọ́ di bóòlè lọ yàgò kí wọ́n máa tàtàtà ara wọn. Ilẹ̀ Yorùbá ò ready fọmọ Yorùbá láti tàtàtà ara wọn, ta ẹ̀jẹ̀ ara wọn sílẹ̀. Àwọn tó wá pa wá la ní kán kọjú sí. Ṣùgbọ́n a rí wípé kẹ́ tàtàtà ọmọ Yorùbá ẹgbẹ́ yín òun lẹ máa ń like. Àwa ò jà, Ìgbòho ò bá yín jà, àjà ọ̀rọ̀ ìjà kan ló wà nílẹ̀, ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá ló wà nílẹ̀. Gbogbo ọmọ Yorùbá ṣe ti wá rí bó ṣe ń lọ wípé ibà ló fẹ́ jà, ìbá ló fẹ́ jà. Nǹkan tí Ìgbòho gbé dání ló ń ṣiṣẹ́ lé lórí. Ìbá ìjẹ́pọ̀ ọmọ ogun 10,000 lóní, ìbá ìjọmọ ogun 500 lóní. Ẹ tún tẹ̀síwájú wípé àwọn ọmọ ogun tó yẹ kó ti wà pẹ̀lú ẹ̀ over 10 years tí ẹ ó máa lọ kálọ̀ bọ̀dẹ̀, à ń gbà bọ̀dẹ̀ fún wa, ṣe kinní kan fún ẹ. Tẹ́yìn ò bá ti kálábọ̀dẹ̀ ránṣẹ́ síbẹ̀, ẹ yo ẹni tó fẹ́ gbàbọ̀dẹ̀, ẹ ti ń ṣe ọmọ Yorùbá, ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣe àbọ̀dẹ̀ àbí tẹ́ ti ń gbàbọ̀dẹ̀ lórí ọmọ Adéyẹmọ lẹ́ máa fi ṣe ẹ̀kọ́. Òun ló máa jẹ́ láàsì fún yín tó bá ti bí ìyá ẹ re. Èmi dára, mo sọ bẹ́ẹ̀. Ìwọ tó bá ti bí ìyá àti bàbá ẹ̀ dà, lọ darapọ̀ mọ́ camp Ìgbòho kó jálábọ̀dẹ̀. Ọlọ́run, ìwọ nìkan kọ́ ló máa lọ sí, gbogbo ìdílé yín, bẹ́ẹ̀ bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ṣe ga tó, bẹ́ẹ̀ ṣe bíntín tó, bẹ́ẹ̀ lẹ ṣe máa yọ̀ dànù. Tẹ bá ní nǹkan tẹ fẹ́ nìyẹn. Ṣùgbọ́n wípé kí Ìgbòho wá kó àwọn ọmọ ẹ̀ síta, kó wá máa fèsì àwọn ọmọ OPC, rárá. Àwọn tó ń pa wá ni àwọn làwọn bàbá wa rán Ìgbòho sí, kì í ṣe ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Ibà ẹ lọ tú ìjókòjókòó, ẹ lọ tú kinní yín ṣe, ẹ lọ ṣe iṣẹ́ tó yẹ kẹ́ ṣe, fi ọmọ Adéyẹmọ sílẹ̀. Nǹkan ò gbúdọ̀ ṣọmọ Adéyẹmọ àfikọ́ yín lọ́rùn o. Ọ̀rọ̀ ilé òun ṣọ̀rọ̀ ilé tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ mọ̀ pé oríṣiríṣi idán ló ti wà nílẹ̀ tá a ti lẹ̀, tá a ti mọ traces yín bẹ̀ ṣe ń ṣiṣẹ́, a ti mọ àwọn idán kan tó bá dún, a ti mọ ibi tó ti wá. Ẹ má try anything funny this time around, ó máa baddest. Ṣùgbọ́n pé ká tàtàtà ara wa, ọmọ Yorùbá ò ní ṣe.
Ẹ̀jẹ̀ tẹ́ fẹ́ kó ta sílẹ̀ yẹn ni ò ní ta sílẹ̀. Ìgbòho kọ́ ni kẹ́ fi kanra mọ́. Ẹ lọ bá àwọn ọba àtàwọn governor. Ìyẹn ní ti tọ̀dọ̀ yín. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ ó nànà tó number second of Nigeria citizen o. Shettima ó ti sọ̀rọ̀, ó ti bẹ́yìn ọmọ Yorùbá, ó ti bẹ́yìn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ o. Ó lóun ti ṣetán báyìí, nǹkan tẹ́ni kò ń ṣe ní Chatham House tó ń sọ wípé òun lòun máa take over ọ̀rọ̀ insecurity ńlẹ̀ Yorùbá Nàìjíríà, tí bàbá Tinubu máa mú economic. Òun ti já yín kulẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí, ah, hey, terrorist ti rógo ní North East. Shettima lóun ti ṣetán tóun máa gba gbogbo yín lẹ̀. Òun dẹ̀ máa make sure, òun promise yín pé òun máa eradicate gbogbo terrorist tó wà ní North East, gbogbo Nàìjíríà gan òun máa ṣe. Wá fi ti ara ẹ̀ gbọ́ lẹ́nu, torí ẹ̀ kì í believe èèyàn bẹ́ẹ̀ ṣe wá yín.
Was $1 billion and $50 million. $1 billion and $50 million. Give me half of this money. Believe me, I can wipe up every crisis in the Northeast. Just half, not even the full. Just give me $500 million and see what I can do. But they have so far generated only 268 billion. Even that 268 billion, believe me, I can make this crisis in Borno a thing of the past.
Mihun ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Jàre bami bíbà ọmọ olódòdó, ẹ káàbọ̀ padà sí nílẹ̀ Nàìjíríà. Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́ daddy, vice yín, vice president number second Nigeria citizen, wọ́n ní owó ilé tẹ́ lọ́ fi ń bẹ àwọn olórí terrorist in dollar, in pounds, in euro, in naira, wọ́n lẹ́ẹ̀kan waste owó ní ọ̀dọ̀ àwọn vice yín dẹ̀ ní igbákejì yín tẹ̀jọ́ ń plan Nàìjíríà. Wọ́n láwọn tẹ́ ẹ bá ti kó òbítíbitì owó, ẹ ṣáà ti fetí gbọ́ iye billions of dollars tó pé wọ́n ní tẹ́ ẹ bá ti kó fáwọn, tí ẹ bá tún gbọ́ wípé nǹkan kan wọ́n ń pè ní tẹ́ lásán ní any other part or the rest of Nigeria, tí ẹ bá tún gbọ́ tẹ́ débi tó ń kọ rọ́, débi tó ń kọ rí sí, ká fọwọ́ rẹ̀ ò ní mú àti ẹ̀ ní gbọmọ́ ni. Iyo ara solution sọ̀rọ̀ ẹ̀ náà ni ní bàbá Tinubu ajẹ́pẹ́ kan tẹ́ ń wá kiri ní Sokoto, tẹ́ wá lọ Sokoto, ó wà lápò Sokoto yín. Sokoto, Sokoto, bàbá Sokoto. Ẹ òwe ni mo fi pa torí bàbá wà ní North náà níbi tí Sokoto wà. Ẹ nǹkan tẹ́ ẹ̀ ń wá lọ tẹ́ nǹkan tí mò ń tẹ̀ láti sọ, bàbá Tinubu, ni pé èyí tẹ́ fi wá lọ ọ̀dọ̀ Turkey, tẹ́ ẹ̀ ń partner pẹ̀lú wọn, tẹ́ ẹ̀ ń lọ US, gbogbo ẹ̀, vice yín lòun lè ṣe kínní, gbogbo owó ẹ kó fún ẹ bàbá Tinubu, gbogbo èèyàn. Ok, ẹ advice bàbá lórí fídíò nǹkan tí vice president wọ́n sọ, Shettima, àbí o gbọ́ nǹkan tó sọ ni? Ṣé tí bàbá bá kó gbogbo owó ilé tán lọ fi ń bẹ àwọn terrorist, wọ́n ṣe kúkú kọ fún vice president tán dẹ̀ mọ̀ wípé ó dẹ̀ ti assure wa tó bá ti kówó yẹn fóun, kò ní sí nǹkan tó jẹ́ terrorist mọ́? Bàbá Tinubu, ẹ ṣàánú wa, ẹ help ayé wa, ẹ má wo tiwa wá obi tá a bá dé yìí, ẹ má wo ta ọ̀rọ̀ ẹnu wa o, torí ìtìjú ńláńlá ni fún mi wípé ẹ jẹ́ president tẹ̀tẹ̀ jẹ́ ojúlówó ọmọ Yorùbá, wọ́n dẹ̀ rape àwọn ìyá arúgbó wa títí títí táwọn ìyá àwọn arúgbó fi páyín sábẹ́ àwọn ọmọ Fúlàní níbi tó ti ń rí bọ́bọ̀ rí bọ̀bọ̀ wọn. Bàbá, it is a shameful thing wípé wọ́n àwọn ìyá arúgbó kú sábẹ́ Fúlàní lẹ́kìtì, wọ́n tún wá demand fún virgin fresher. Adẹ̀jẹ̀ a ní president tó ń rule lọ́wọ́lọ́wọ́, ọmọ Yorùbá ni. Adẹ̀ ní àwọn akíkanjú oríṣiríṣi. Nígbà tó yí ọ̀rọ̀ dẹ̀ ti wá rí báyìí, ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, tẹ́ ẹ bá come across this video, ẹ bá mi advice bàbá Tinubu. Àbí kí lẹ ní mo sọ? Bàbá, ẹ bá wa pé vice, ẹ invite, ẹ sọ wípé ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ gbogbo àwọn ọmọ bàbá, gbogbo boys wọn. Ẹ invite vice president yín, kẹ́ jókòó on the round table pé wá ikọ́ tó sọ bí iṣó lè ṣe kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀, kádẹ kan máa rí wípé peace wà wàhálà. Bó bá jẹ́ yẹn nìkan lẹ ṣe fún regime yín, fún ìjọba yín, ayé ò ní gbàgbé yín lá àti láéláé. Àbí kí lẹ ní mo wí, ẹ̀yin èèyàn mi? Ọ ibẹ̀ ni kọ́kọ́ la tún lọ.
Ẹ jọ̀ọ́, kí ni late Awólọ́wọ̀ ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ tún ti fẹ́ di ẹrù tí òun ṣe ti bàbá oníbàbá lé lórí. Ẹ jẹ́ kókú tó ti kú ó sinmi. Ẹ gbà mí, láti ìyá adé tí bàbá Awólọ́wọ̀ ti sùn nínú sàárè, ẹ tún ìlànà wọn lóko ń bẹ̀. Rògbòdìyàn tó yìí ṣẹlẹ̀ nínú nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ó tún ti padà, ó tún ti lọ share part of it fún bàbá Awólọ́wọ̀ nù sàárè. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé? Ṣé bàbá Awólọ́wọ̀ ló ní kí terrorist take over Nàìjíríà ni? Ṣé bàbá Awólọ́wọ̀ lẹ ló da Nàìjíríà rú ni? Ẹ jọ̀ọ́, ṣé bàbá Awólọ́wọ̀ ló dáná ọ̀tẹ̀ sílẹ̀ Yorùbá? Torí wọ́n ti yí mọ́ wọn lórí o, ẹ̀yin ẹbí Awólọ́wọ̀. Wọ́n ní bàbá Awólọ́wọ̀ ló dọ́tẹ̀ lẹ́lẹ̀ Yorùbá, ọ̀tẹ̀ òdẹ̀ tí ì tán o. Ẹ̀wọ̀ àgbọ̀ lẹ́nu wọn.
Níjọ́ Awólọ́wọ̀ tó ti jẹ, tó ba gbogbo ẹ̀ jẹ́, tó da gbogbo ẹ̀ rú, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dàrú báyìí. Awólọ́wọ̀ ló dàrú. Ẹjẹ́ abẹ́rẹ́, níjọ́ Awólọ́wọ̀ ti kú ò, níjọ́ táwólọ́wọ̀ ò ti sí láyé mọ́, ààyè wọn lọ́mọ rẹ̀ ní ìmú lẹ́yìn rẹ̀? Lóòótọ́, Ọyọ Adéyẹmí kejì orí yọ lóòótọ́. Ọmọ Adéyẹmí ń pa ọmọ Adéyẹmí tó yọ ń jọ̀hún, ọsọ ọba padà lẹ́yìn ìgbà wọn tó lo 50 ọdún àtọdún 2. Ọmọ Adéyẹmí ń bẹ ní Canada, ọmọ Adéyẹmí ó ń ṣe rẹ́pù lọ. Awólọ́wọ̀ tó yọ Adéníran, Awólọ́wọ̀ tó yọ Adéyẹmí kejì, gómìnà wo lọmọ rẹ̀ ṣe? Gbogbo iléeṣẹ́ Tribune jọ̀ ń dàmọ́ Coca-Cola wọn tí wọ́n fi jalè dà. Òwò wọn tó kọ́ pé àwọn àfa wọn wà.
Tọ ibi tá a já sí náà, oore ni àbí oore ni? Ẹ jọ̀ọ́, kí ló bá ilé ìwà báyìí? Èyí tá a ní kó òkóbó yín lọ́tún lọ́sí ilẹ̀ Yorùbá kẹ́ ẹ bọ̀, ẹ máa rí bọ ẹlẹ́yin o, ẹ lè bọ igba abẹ́rẹ́ 200 needle nínú òkùnkùn. Gbogbo nǹkan tó dé bá wa lẹ̀ Yorùbá sì, kí ló fi kan bàbá Awólọ́wọ̀ nù sàré? Ẹ sọ̀rọ̀ náà, ẹ dẹ̀ sọ̀rọ̀ pé kíní, ẹ mention Akíntọ́lá náà, ẹ dárúkọ gbogbo àwọn tó ti lọ táwọn oore wọn kó máa jẹ ní mòrè. Ẹ má wàá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé àwọn Adéyẹmí family lọ́yọ̀ọ́ àwọn nìkan, ẹ wá paint wọn bíi saint ilẹ̀ Yorùbá. Mi ò sọ wípé wọ́n ń ṣe saint o. Ṣé ti rí pé bẹ́yìn bàbá yìí bẹ́ẹ̀ ṣe máa dọ́tẹ̀ léèrè àwọn eléyìí tẹ́ ti dá sílẹ̀ tipẹ́tipẹ́, à ń wá bá ṣe máa parẹ́, kò àrójú ẹ̀. Ẹ tún ṣàtún wú nǹkan míì síta kí ilẹ̀ Yorùbá ṣáà má ní peace ṣá. Kí ló dé? Kí lára ń gbà yín? Ẹni ẹyọ Awólọ́wọ̀ o, ọ̀tẹ̀ tó dá sílẹ̀ Yorùbá o, ẹ̀hún ló lọ lọ́ọ̀kan yẹn. Adéyẹmí, ìyẹn àwọn Adéyẹmí family, bàbá tó Aláàfin àná, àbí bàbá wọn òun ni Awólọ́wọ̀ tó ṣe kinní kinní kan tó wá ṣe, àbí? Ẹ ṣàbẹ̀rẹ̀ story tá à ń wí. Ókè, kí ni gbogbo ìtàn yìí? Kí ló fẹ́ kọ́ wa? Kí ni ìtàn yìí fẹ́ fi, ọ̀nà wo ní ìtàn tá ẹ pa yìí tẹ̀múra kankan nù fídíò yìí, ọ̀nà wo ló fẹ́ fi benefit ilẹ̀ Yorùbá, tó fẹ́ mú ilẹ̀ Yorùbá dàgbàsókè, tó fi fẹ́ pa àbòsí àti ọ̀tẹ̀ tẹ́ ẹ̀ ń gbìn rẹ̀ tẹ́ ẹ fẹ́ fi pamọ́lẹ̀ báyìí? Ẹ wá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dègbèrè ọ̀tẹ̀ bá ti ń pàkan nìkan rú. Àwọn ọmọlábẹ́ yín sọ wípé kẹjẹ́ kó gun ọ̀tẹ̀ omi kó sinmi nílẹ̀ Yorùbá, ká lè rí mú mi kí ògo wa kó di híhàn fáyé rí. Ẹni ọ̀tẹ̀ yẹn gan-an lẹ́yìn láyò tẹ́ fẹ́ gbé dání. By their fruit ye shall know them. Nǹkan tí kò tí ì yí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ sì ń fi ojú dúdú àná ẹ fi ń wo àsìkò yìí. This is 26th century. Gbogbo nǹkan tí oníkálukú wa bá sọ, tá a bá ṣe níwà bí anything, ìgbésẹ̀ whatsoever, gbogbo ẹ̀ lọ́mọ aráyé ń rí nísìn. Kò sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ máa lọ ṣe lẹ́yìn níkọ̀kọ̀ tá à ní gbọ́, tá a wá sọ wípé irọ́ ni, irọ́ náà pamọ́ mi, kíní kan náà ṣe mọ́ mi. Gbogbo ẹ̀ là ń bá yín dé ilẹ̀, àṣírí everybody ti tú. Èmi ni kí n lọ fojú pamọ́, kí farapamọ́ sí lọ́fíkọ̀, ká máa dáná ọ̀tẹ̀ kó máa ṣẹlẹ̀ mọ́ wọn á kámẹ́rà gbé ẹ. Ẹ nítorí ìwà ọ̀tẹ̀ tí bàbá Awólọ́wọ̀ dá sílẹ̀, ẹ bó ṣe ṣe fún bàbá lé bàbá Aláàfin àná, ẹ kíníkan kíníkan, kò sí gbogbo ọmọ Awólọ́wọ̀ kankan tán rí nílùú òyìnbó. Báwo lẹ̀yin ṣe mọ̀? Kò sí gbogbo ọmọ Awólọ́wọ̀ kankan, àwọn ọ̀rọ̀mọdọ́mọ ẹ̀ tó ṣe rere, báwo lẹ̀yin ṣe mọ̀ tán gbórúkọ ẹ̀? Ṣùgbọ́n ọmọ ọmọ Adéyẹmí, wọ́n wà ní abroad. Ẹ lórúkọ Jésù, wọ́n máa wà ń bẹ̀, wọ́n á ṣe rere láyè bí gbogbo wa ṣe máa ṣoríire ni. Ẹ jọ, ṣé Abíọ́lá náà tún ṣọ̀tẹ̀ sílẹ̀ Yorùbá ni? Àṣìgbà tó kú tọ́ tá a gbúrò àwọn ọmọ wọn, torí owó tábíọ́lá ní nígbà tó wà láyé, mi ò gbọ́ ròyìn pé bàbá Awólọ́wọ̀ ní àfú ẹ o. Connection tí Abíọ́lá ní láyé nígbà ayé wọn, mi rò pé bàbá Awólọ́wọ̀ wọ́n ní. Ibi tí mò ń lọ gangan ni wípé bí alẹ́ tAwólọ́wọ̀ náà ṣe lówó tán, ní connection tó mọ̀ nìyàn tó ṣe gbogbo ẹ̀, kò yẹ kó jẹ́ irú wọn náà máa papòdà tí a ní gbúrò ordinary biro báyìí kọ́ tẹ̀sán wípé plastic wọn náà ṣe on his name. Gbogbo company bó ṣe fẹ́ káàkiri àgbáyé wẹ́lò.
Ó yá, ẹ bọ́ síta kẹ mi ì fi bú yín o. Ẹ̀yin Abíọ́lá family, ẹ má bínú o. Bàbá yìí ló mú mi ti ẹnu bọ̀rọ̀ tí mo fòkè òtẹ̀lú ti sálẹ̀ o. Àlàyé ọ̀rọ̀ ni mo ṣe débẹ̀ o. You guys are doing well o. God bless you, Abíọ́lá family o. Ẹ jọ̀ọ́, kí ló wá dé títí dìsí tí àárí ọmọ Abíọ́lá kankan? Kò sí nǹkan kan tá a gbọ́ nípa Abíọ́lá o. Abíọ́lá family bọ́n ṣe pọ̀ ọ̀pọ̀ wọ́n gbọ́ pọ̀. Èjogun omi bàbá, ẹ̀yin tẹ́ bá mọ bàbá yẹn, lọ bá wọn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́, àwọn ọmọ lábẹ́ yín àti gìbojú yín, á bojú yín jẹ́. Tàbá wá bojú yín jẹ́, ẹ máa bínú, á máa dùn yín wípé à ń sọ̀rọ̀ sí yín. Ṣe ti rí wípé ẹ̀yin go òwúwà tá a fi ní sọ̀rọ̀ sí yín? Ó pọ̀ o. Ẹ fọ̀tẹ̀ lẹ̀, ẹ fi ọ̀tẹ̀ lẹ̀, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó gbérí. Ẹ má fọ̀tẹ̀ bà ilẹ̀ kóòtù àjíire jẹ́. Ibi táwọn kan ti ń ṣiṣẹ́ ṣekúdórógbó láti pa ọ̀tẹ̀ rì, láti tú ilẹ̀ Yorùbá ṣe, ibẹ̀ lẹ́yìn kan ti jẹ́ wípé ibi ọ̀tẹ̀ yẹn, ibi bó ṣe ń pa ọ̀tẹ̀ rẹ̀ lẹ̀ ń tukọ̀, òun lẹ̀ ń mu lójoojúmọ́. Ogun ọ̀tẹ̀ yẹn lẹ̀ ń wá ṣáfiṣe ni. Ó yẹ kójú ó tì yín o. Èní àbí fúnra rẹ̀, ọlá àbí fúnra, kí ló dé? Ẹ̀pà fún yín mọ́? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀? Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó owó ìkókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣètò, má sì gbàgbé láti drop comment ẹ̀, bá mi like ẹ̀ hàn. Má gbàgbé láti download LemFi app kó o sì ṣe kí ni. Ìwọ tó bá ti ń lo LemFi before, má download, má sọ pé o fẹ́ lo promo code mi, kò lè work. Fún àwọn new people tí wọ́n ti lórí, lọ download. Tó o bá ti download, free ní, ò ní ìdí owó láti fi download ẹ̀. Tó bá ti download ẹ̀, ẹni owó tó bá ti send láti €100, $100, £100 above lọ sí Nàìjíríà, wàá máa gba €10 bonus on my own promo code Yèyé Dára. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ti download, ó yá, ó yá, ó yá, ẹ send owó, ẹ send owó. Bẹ́ẹ̀ ṣe ń download ẹ̀ là á mọ̀ o. Ó dẹ̀ pẹ́ mọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń download ẹ̀, tẹ́ ṣe fún mi support ni mò ń rí. Ẹ̀yin tẹ́ san ìwọ̀nba, ẹ̀yin tẹ́ ti send owó, à ń rí gbogbo ẹ̀ la mọ̀. Ẹ support Dára. Thank you for doing so. God bless you. I need more support. Thank you. Bye for now.